That is very nice.
Ìyá tó bí mi tí mo mọ ọyàn ẹ̀ méjèèjì, tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, ó máa ń pè mí jókòó ni. Ó máa bí mi ní pé ṣé mo lè sọ̀rọ̀ àbí mi ò lè sọ̀rọ̀. Tí bá sọ fún mọ́mì mi pé wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀, ah, mi kò lè sọ pé wọn ò bí wọn re ni.
We back, we back, daddy. Compassion.
Copper we. We have a visitor. This is our visitor, okay?
Aunty, mbọrọ kara ya nyere gufọ. Huh?
Ẹ̀gbọ́n tó wí, ó tún fi ìlú sòyìnbó, ó ní thank you very much.
Ayé mi o.
Bọ́mọdé kan bá gorí pẹ̀tẹ́ẹ̀sì, kò lè rí àfi kó jábọ́.
I want to know that individual that killed my child.
Àwọn méjèèjì ni suspect.
Kí láǹfààní orógbó apá kò láwẹ́ àtúbùjẹ tún wá kóró.
Young lady, ìgbà tó tó ṣe tó sọ pé o ò gbà, ẹni tó lè máa ṣe sọ pé òun máa ṣe, wọ́n fi nù ọ́ sọ pé o ò jẹ.
Mo ti jẹ́, mo ti jẹ́, èmi ni mo ní kọ́ mi o.